Ṣe bó o ti mọ ẹlẹ́wàá Ṣàpọ́n? Ṣe bí o ti mọ ẹlẹ́wàá Ṣàpọ́n la máa ń gbọ́ tẹ́lẹ̀. Ní báyìí, ìròyìn kan tẹ̀ wá létí níkànnì Yorùbá Gidi TV. Làbágbérapá ó dìlú Abẹ́òkúta. Ìkànnì Yorùbá Gidi ti ṣe alábàápàdé ṣe bó o ti mọ oníkẹ̀kẹ́ Sábó, ọkùnrin kan tó fi ọgbọ́n gbé ọkọ̀ ẹlẹ́sẹ̀ mẹ́rin kalẹ̀, ọkọ̀ onítáyà lẹ́yìn. Ṣé ayọ́kẹ́lẹ́ ni ká pè yìí ni? Ṣe bó o ti mọ̀. Bàbá ṣe bí o ti mọ̀ sọ pé ó wu òun láti lu ọkọ̀ ayọ́kẹ́lẹ́ bọ̀gìnì tí wọ́n ń pè ní jíìpù, ṣùgbọ́n owó ò jẹ́. Lòun bá dá a bí ọgbọ́n láti lo ìmọ̀ òun fi ṣe ọkọ̀ yìí. Èmi fúnra mi náà wọnú ẹ̀ wò láti gbọ́ṣẹ́ ẹ̀ wò. Ọkọ̀ ṣe bó o ti mọ̀, ṣó yọkùlùlù àbí òyọ̀? Ẹ máa bá wa ká lọ láti wo fídíò yìí láti bẹ̀rẹ̀ dópin.
Ẹ fún lé. Ẹ tọ́ ọ̀nù.
Ẹ tẹ ọ̀nù o.
Ẹ ǹlẹ́ ń bẹ̀ ń gbogbo ọmọ Yorùbá, gbogbo ọmọ kóòtù òjìbí káàkiri orílẹ̀-èdè àgbáyé ń bí ẹ ti ń láǹfààní láti máa wò wá. Níbi a wà yìí ńlá ti rí oríṣiríṣi iṣẹ́ ọpọlọ tí wọ́n ń sọ̀kalẹ̀. Àwa wò títí àwọn tí wọ́n fi rin ṣe bíi kẹ̀kẹ́ ẹlẹ́sẹ̀ mẹ́ta, ẹlẹ́sẹ̀ méjì, ẹlẹ́sẹ̀ mẹ́rin. Lẹ́yìn ẹ̀ la rí ṣe bí o ti mọ̀. Ṣe bó o ti mọ̀. Òwe kan sì wà tí wọ́n máa ń pa tán ní ṣe bí o ti mọ̀ ẹlẹ́wàá Ṣàpọ́n, tí wọ́n máa ń pọ́ nítàn tó rọ̀ mọ́. Ibẹ̀ yẹn gan kọ́ là ń bọ̀, àyàbá ni. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ìkànnì Yorùbá Gidi TV lẹ́ ń wò yìí. Mo wà pẹ̀lú bàbá ṣe bó o ti mọ̀.
Bí o ti mọ is my name.
Ṣe bó mo ti mọ tẹ́ ń jẹ́, báwo nìyẹn ṣe jẹ́?
Ẹ̀wẹ́ ẹ̀pẹ́ ní fọlọ́run. Ṣé bí o ti mọ, àfẹ́ kọjá àyè wa náà ni. Torí àfẹ́ kọjá àyè wa ni, téèyàn bá ti ní ₦5, kó má ṣe oní ₦10, kó ra ṣe bí o ti mọ jẹ́jẹ́. Torí owó náà tí o sì gbà, èmi náà rí àwọn tó ń gun jeep, wọ́n gun Lexus, wọ́n gun oríṣiríṣi ọkọ̀, á dẹ̀ gbàdúrà, á dẹ̀ gbìyànjú pé kọ́ ló ń jẹ́ káwa náà ká jẹ́ ọmọ Nàìjíríà rere, ká fi ìtàn balẹ̀ pé ńgbà tí wá àṣìbá ẹ̀. Pé ní fọlọ́run, because a ti ń gbìyànjú náà, ó ti pẹ́, a ti ṣe àwọn tí wọ́n fi ẹsẹ̀ wà. Mo dẹ̀ bẹ́ lọ́n pé kọ́ ló ń jọ èyí tó máa tún ní kíkì tó máa rìn ní major road, kọ́ ló ń ṣe fún mi. Ẹ̀dá rẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Àwọn náà tún gbìyànjú, gbìyànjú, gbìyànjú. Ọlá àwọn bàbá, ọlá àwọn ìyá, àwọn náà fi ṣe wọn bá dáa lè ṣe.
Ẹ sọpọlọ kalẹ̀ láti ṣe yìí.
Dúpẹ́ ní fọlọ́run.
Báwo lẹ ṣe bẹ̀rẹ̀?
Orí tá a fi bẹ̀rẹ̀ náà làwọn eléyìí náà ó lè rí i. Akọ ó ṣe kẹ̀kẹ́.
Yóò ti tọ́dún mélòó? Ṣé ẹ kọ́ṣẹ́ ẹ̀ ni? Ṣé ẹ kà ń school ni? Àbí báwo ló ṣe jẹ́?
Wẹ́, ṣe rí nǹkan tèmi gan wò ni pé téèyàn bá wà láyé yìí, tó bá bẹ lọ́hùn, nǹkan mi wà tó yẹ pé èèyàn ò ní kà school, Ọlọ́run á dẹ̀ ṣẹ̀bùn yẹn fún, á ṣẹ̀bùn ẹlòmíì gan lè lọ school, kẹ́ni tí ó lọ ẹ̀ gan kó tún perfect ju ẹni yẹn lọ. Sọ̀rọ̀ mi bẹ̀tẹ̀ mi fi gbé téèyàn bá ẹ̀yin olóyìnbó ló lè máa ń sọ pé if you no go out, you can't see. Téèyàn bá jáde síta, ẹni tó bá jáde ló lè rí ta. Ẹ̀dẹ̀ tó jẹ́ ẹni tí ò jáde kò lè rí anything rárá.
So báwo lẹ ṣe bẹ̀rẹ̀ ṣíṣe kínní? Ṣé láti kékeré ni? Ṣé school lẹ ti kọ́ ni? Ṣé kọ́ṣẹ́ ni? Báwo ló ṣe?
Ẹ wẹ́, èmi bí ẹnìkan, oríṣiríṣi iṣẹ́ ni mo kọ́. Mo kọ́ welder, mo tún kọ́ Panel beater náà, a tún ṣe gbogbo oríṣiríṣi bẹ́ẹ̀ náà pẹ̀lú ẹ̀.
Àwọn iṣẹ́ mélòó lẹ kọ́?
Iṣẹ́ tí mo kọ́ náà pọ̀ o, ó pọ̀ díẹ̀ o.
Ẹ sọ bíi márùn.
Àmì fashion designer, àtúkọ́ welder, àtúkọ́ṣẹ́ kẹ̀kẹ́.
Ẹ tún kọ́ panel beater.
Agbìyànjú.
Kí lorúkọ yín gangan?
Abdulwaheed Olókùndé ṣe bí ó ti mọ lórúkọ mi.
Báwo lẹ ṣe bẹ̀rẹ̀?
Ṣe rí, ìgbà kan náà tí mi ò mọ̀ nípa iṣẹ́ welding, máa kó, máa gé. Nígbà mo tẹ̀ bẹ̀rẹ̀ àwọn lè máa gé wẹ́wẹ́, máa kó lọ fún welder, bá mi ṣe. Ẹni máa wáyà, mo ṣáà rò pé ṣé bí àwọn náà ṣe ni, èmi náà bá bẹ̀rẹ̀ gradually gradually. Nígbà kan máa ra pépà, máa gé pépà, máa tún gé àwọn kíní kéékèèké tọ́yọ̀ ọmọdé yẹn, máa jó pọ̀. Ìgbà kan mo lọ gba ara gum àti pépà, máa fi gum ẹ̀, máa ṣe ní àwọn product, àwọn kíní báyìí bí mọ́tò báyìí. Mo bẹ̀rẹ̀ sí ní gé àwọn lẹ́yìn náà, máa gé pieces pieces pieces, àjò papọ̀ mọ́ra wọn. Wọ́n dẹ̀ ṣe.
Ṣé ẹ kọ́ṣẹ́ mẹkáníìkì rárá ni?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé mẹkáníìkì náà bá mi ṣe pẹ̀lú ṣọ́rọ́ mi. Ṣẹ́ rí iṣẹ́ yìí kò ṣiṣẹ́ ẹnìkan, bí pé káléèyàn fẹ́ kọ́lé sí, ẹnìkan ló máa ń nílé o, but majority ló máa ṣiṣẹ́ ń bẹ̀. Nínú ilé kan, panel beater, kápẹ́ntà ṣiṣẹ́, bricklayer máa ṣiṣẹ́, àwọn Àwọn máa ṣe oríṣiríṣi.
Tó lẹ tiles. Electrician.
God bless you. Gbogbo wọn máa ṣiṣẹ́ ń bẹ̀ kó tó wá di tẹnìkan. Bí iná ṣe jẹ́ náà nìyẹn. Even gan, mo fẹ́ fi sí glass ẹ̀ wà nílé sí, mo fẹ́ fi sí rẹ̀. Mo sáré pé àwọn kìíní yìí, mo gbọ́dọ̀ ṣe type of motor kó lè wà very attract àwọn èèyàn.
Lọ́jọ́ tẹ́ máa bẹ̀rẹ̀ ní ṣíṣe, kí ló kọ́kọ́ wá sí yín lọ́kàn?
Ah, mo kàn bẹ́ lọ́n pé kọ́ ló ń jọ nǹkan tí mo kódà mo ti ṣe kán bẹ̀, mo ṣe yẹn wà bẹ́ẹ̀, mo bò mọ́lẹ̀ bẹ́ẹ̀ bẹ̀tì yẹn ò lè rìn báyìí. Mo ṣe ká máa fi ẹsẹ̀ wà, ó wà bẹ́ẹ̀, mo bò mọ́lẹ̀, ẹ lè dé bẹ́ẹ̀ náà.
Wọ́n máa wò tá a bá ṣe tán.
Nígbà mo ṣe yẹn náà, ti yẹn náà, mo lókè kí n ṣe páàkì yẹn náà, kí n wá mọ bí wọ́n á lọ ra engine baby, ladies bike mo fi ṣe yìí. Ladies bike ló wà nínú engine yẹn ló wà bẹ́ẹ̀. Àwọn akọ sọ di kíní yẹn, àtúnra channel la fi ṣe. Channel ló ń fa chain yẹn, ló ń gbé chain pẹ̀lú socket and chain ló wà mẹ́, ló máa fi gbé tẹ̀yìn yẹn.
So back capsule ni ẹ̀yìn ló fi ń wálẹ̀.
Ẹ̀yìn ló máa fi lọ. Socket and chain ló wà mẹ́. Nígbà tí socket and chain bá ti wà mẹ́, mo dẹ̀ ra angle yẹn tá a mo gé la fi sí adjust. Ó ní adjustment tí chain yẹn bá ti di ẹ̀, adjustment yẹn, a tún adjust ẹ̀ so that way everything will be okay.
Ó tó ọjọ́ mélòó?
Ah, ọjọ́ kọ́ o.
Ọ̀sẹ̀ mélòó? Oṣù mélòó tẹ́ fi ṣe?
Ọjọ́ kọ́ o. Ah, ó ti bẹ̀rẹ̀ ní alẹ́ nísìnyí, ó ń lọ bí mo ti bẹ̀rẹ̀ nísìnyí, àfàìmọ̀ tí yóò bá ti ní wọ bí èyí à.
Tẹ́ bẹ̀rẹ̀ láti ṣe kẹ̀kẹ́?
Bẹ́ẹ̀ ni. Tí n bá ṣe ń gbà kan, tí yóò bá ṣe dáadáa, màá tún tu, màá tún tún kọ, màá tún máa tún, màá tún máa tún ṣe. Lẹ́yìn tí bá tún tán bẹ́ẹ̀ mo ṣàdúpẹ́ pé ó di odidi lónìí, thank God.
Báwo ni ìnáwó lórí ẹ̀ nígbà tí ẹ máa ṣe?
Ah.
Ṣé kò gba owó púpọ̀?
Ó gbàwó o, ó gbàwó o. Táyà yẹn lásán, táyà yẹn lásán, ẹ wo táyà yẹn, ₦25,000 mọ́. Táyà yẹn ₦25,000.
Lẹ́yọ kọ̀ọ̀kan?
Ẹyọ kọ̀ọ̀kan bí ṣe wà yìí, táyà yẹn mẹ́rẹ̀ẹ̀rin.
100,000 ní táyà nìkan?
Bẹ́ẹ̀ ni, táyà yẹn nìkan.
Tẹ́ bá máa ṣírò ẹ̀, owó tó parí ẹ̀ nígbà tẹ́ ṣe Débi tó dé dúró yìí, á tèlò?
Mi ò tí ì parí ẹ̀. Débi tó dé dúró yìí, tí n bá ṣẹ̀kẹ̀ bó ṣe wà yìí. Roughly tí o bá ti wọ 500,000 bí ṣe wà yìí o, bí ṣe wà yìí, kò tí ì parí rárá. Wọ́n sún máa ó ti máa mo ti máa paint ẹ̀, mo máa fi glass sí, màá tún ra tarpaulin, máa tarpaulin gbogbo, because mi nífẹ̀ẹ́ kójò máa ṣe, tójò bá ti ń rọ̀, kátẹ́gùn máa fẹ́. Bẹ́ẹ̀ ni.
Bí kẹ̀kẹ́ napep láfẹ́ lè pèlè, bí kẹ̀kẹ́ márúwá.
Wẹ́,
Ṣùgbọ́n ó tún wá yàtọ̀ torí kẹ̀kẹ́ márúwá yìí ní imú.
Táyà mẹ́ta.
Táyà mẹ́ta sì ni kẹ̀kẹ́ márúwá máa ń ní.
Yìí ní mẹ́rin lélẹ̀, mẹ́rin lélẹ̀ yìí.
Tó bá jẹ́ wípé ẹ rí ìrànlọ́wọ́ látọ̀dọ̀ ìjọba tàbí àwọn àjọ kan tí wọ́n rọ́wọ́ họrí, kí ni nǹkan tó wà lọ́kàn yín láti ṣe?
From anybody. Ah, màá tún ṣe, màá tún máa, ó tún máa wà beautify ju eléyìí lọ o. Wàláì, ó máa dáa ju eléyìí lọ. Kódà màá tún extend ẹ̀ jù báyìí lọ. Because èyí sìn, èèyàn méjì péré ló lè gbé. Bẹ́ẹ̀ tí n bá tún ṣe ìmíì tó dáa, tó ṣe kíní ju eléyìí lọ, gbogbo ibi tá lè bu eléyìí wà lára ẹ̀ ni màá fi tún fi extend yẹn tó tún máa big more than this. Even gan, mo tún bẹ́ lọ́n gan ṣe pé nǹkan tí nígbà tá a ti ṣe eléyìí tó wà bẹ́ẹ̀, mo bẹ́ lọ́n pé tó tún máa fò ní Ọlọ́run bó tún wá plane.
Tó máa máa fò.
Bẹ́ẹ̀ ni, tó máa fò.
Ẹ nígbàgbọ́ pé ẹ lè ṣe?
Pẹ̀lú ògo Ọlọ́run, máa gbìyànjú tó máa fò, tó máa fò gẹ́gẹ́ bí plane. Òun mo tún wá bí mo ṣe máa lo technology sínú ẹ̀.
Ilé ìwé wo lẹ lọ?
Ah, mi lọ léwe o, only primary six mo kà.
Níbo lẹ ti kọ́ṣẹ́?
Because I was born in village. Abúlé ni wọ́n ti bí mi.
Abúlé ibo?
Abúlé Bákẹ́nẹ́, Ọbáfẹ́mi local government. I'm from Bákẹ́nẹ́. Wọ́n ti bí mi.
Ta ló ti ta yín jí tàbí tó ti bá yín sọ rí pé ẹ lè ṣàwọn nǹkan yìí tẹ́ fi ń ṣe?
Ẹ ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ ni pé nípa is a very very good question. Kódà ìbéèrè tẹ́ béèrè yẹn, ìbéèrè tó dáa gidi ni. Ṣé láyé tí yẹn bá wà, tó bá ti, when you come from a rural village or you come from báwo lẹ́yìn olóyìnbó ṣe máa ń pè é?
Ẹ lè sọ Yorùbá.
Ní ìdílé tó yẹ pé bá ó polygamy.
Sọ Yorùbá. Ilé oníyàwó púpọ̀.
Thank God bless you.
Tó lọ́mọ ń gbọ́.
Tó bá wá bẹ́ẹ̀ yẹn, oníkálukú máa di rẹ̀ mú ni. Oníkálukú máa di òní wo pé bẹ́ẹ̀ alágbájá báyìí, òbí fẹ́ ṣe nǹkan báyìí fún ẹ, òbí fẹ́ ṣe, wàá tára kódà wàá gbìyànjú fúnra rẹ, fúnra rẹ, fúnra rẹ ni. Because I don't want to be a beggar in my life. I want to be somebody in future. If I'm still alive, if I'm alive, they will still talk about me. But if I'm not, they will still talk about my story. Ẹ̀yin olóyìnbó náà máa ń pè, if there is no story, there will be no any events.
Ṣé n tẹ́ ń sọ báyìí?
Ẹ má bá mi.
Ẹ̀ àwa èso òyìnbó lọ́dọ̀ wa. Àwa èso
Because ìwé mẹ́fà péré làwọn ká.
Àwa èso òyìnbó lọ́dọ̀ wa ni.
Okay. Ọ̀gá ní sọ̀rọ̀ mi yín. Ṣe rí tí wọ́n bá wà láyé yìí, tó bá fẹ́ jẹ́yàn, wọn wà gbìyànjú gidigidi. Kò dẹ̀ yí pé báwọn máa jókòó sílé, ó máa gbé o fẹ́ jẹ nǹkan kan, àfi kò jáde síta. Tó bá jáde síta, wà á rí oríṣiríṣiríṣi, wà á rí oríṣiríṣi tó lè pàdé, tó máa pàdé, tí wọ́n náà máa mú wá, táwọn èèyàn tó máa gbà gbà gbìyànjú. Èmi wò pé bí èèyàn bá máa lọ sílùú kan, nǹkan tí wọ́n bá nídìí ìlú yẹn gangan ló máa mú lọ lu yẹn, ló máa fi lè jẹ́yàn. Bẹ́ẹ̀ tó bá lọ mú nǹkan tí wọ́n ti wà nílùú yẹn, á kàn rubbish ẹ ni. Bẹ́ẹ̀ tó bá yẹ pé nǹkan gidi, ó mú nǹkan tí wọ́n ò rí rí, ah, kódà wàá gbá ijó nílùú lọ, wàá jó nílùú yẹn lọ, kódà ọba gan ló máa pè é ń bẹ̀. Síwájú tó bá ti mú nǹkan yẹn pé bá àwọn èèyàn tí rí, ó ló mú mi ṣerú eléyìí báyìí sí.
Ṣáájú kẹ́ ẹ tó máa fi eléyìí ṣẹ̀ṣẹ̀ rìn, mọ́tò wo lẹ ti ń lò tẹ́lẹ̀?
Kẹ̀kẹ́ ni mo gùn.
Ṣé ẹ lo mọ́tò rí?
Thank God, mo lo mọ́tò rí. Mo lo mọ́tò in the year 82, 83.
Irú mọ́tò wo ni mọ́tò yẹn?
mo lo gba Datsun.
Datsun.
2021 OYB Ìbàdàn, mo ti gba nọ́mbà yẹn ìgbà yẹn. Bẹ̀tẹ̀ nígbà tá a gbé ìgbà yẹn, mo lọ́rẹ̀ẹ́ gan tó pọ̀. Ìgbà mo lo ká yẹn, mo ká ni mo private ní mọ́tò yẹn gbà yẹn, torí mo lọ́rẹ̀ẹ́ tó pọ̀ gan. Bí pé bá mo lo mọ́, ṣé mo pé níbi kan tí èèyàn kan bá ń lo nǹkan kan tí yóò àwọn èèyàn wọn á rally round ẹ. Bẹ̀tẹ̀ nígbà wọn bá rí pé kíní yẹn ti goes, ìlú máa jó lọ ni mò ń wẹ̀ yẹn náà máa lù everybody. Wọ́n dẹ̀ mi ò dẹ̀ rí pé wọn ò súnmọ́ mi mọ́. Èmi náà dẹ̀ á tún ara mi jì, wọ́n á lọ ra machine, wọ́n á gun machine mi lọ́rẹ̀ kan. Mo lè sọ pé òkè tí n bá tẹ̀ tún ní owó, kódà mo ní ìyá mi tó bá tẹ̀ kú mi ṣe party ábà, torí nígbà mo ti ṣe, mo ti Mo ti kọ́kọ́ jayé jayé gan-an gbà yẹn, jayé gan-an. Àti mi ò mọ̀ pé báyìí lówó kọ, ìlà báyìí lówó kọ.
Bàbá, ẹ mú wa rìnrìn àjò díẹ̀ kẹ́ ẹ wá sọ ìtàn ayé yín fún wa.
Ìtàn ayé náà là ń sọ yìí, ìtàn ayé náà tó pọ̀ ni. Èyí tí mo ṣe lọ́wọ́ náà ló wà mẹ́. Àwọn eléyìí, table tennis lélẹ́yìí, snooker lélẹ́yìí, kíní bọ́ọ̀dù wọn wà nulẹ̀.
Sẹ́yìn lẹ tún kan eléyìí?
Ah, kíní ẹ̀ wà nulẹ̀ mẹ́ta and play.
Ẹ tún mọ̀ nípa iṣẹ́ kápẹ́ńtà, bàbá?
Sir.
Ẹ tó ọmọ ọdún mélòó báyìí?
Roughly, I'm closing to, let's say, 70s. I'm now 70s. I never reach 80.
Ẹ ti lé ní ọmọ 70 ọdún, 70 years.
Bẹ́ẹ̀ni.
Ẹ sì tún sì jẹ́ akíkanjú, alákìtiyan, ẹni tó ń tẹpá mọ́ṣẹ́. Ẹ tún rò pé ẹ fẹ́ ṣe nǹkan kankan táyé ò fi ní gbàgbé yẹn láíláí.
Bẹ́ẹ̀ni.
Àní àní kan ò sí ńbẹ̀. Èyí tẹ́ ẹ ṣe yìí, ó ti sọ yín di olókìkí.
Ah, I have to thank God.
Lọ́wọ́lọ́wọ́ bá a sì ṣe ń ṣètò yìí lọ́wọ́, ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn káàkiri àwọn orílẹ̀-èdè lágbàáyé ló ń wò yín.
Thank God.
Lamẹ́ríkà, ní London, ní Canada, ní South Korea, ní China, ní South Africa, ní Asia, ní káàkiri àwọn orílẹ̀-èdè àgbáyé, wọ́n ń wò yín yíká Áfíríkà.
Thank God. Thank God. Thank God. Thank God. Thank God.
Ìyẹn túmọ̀ sí pé lílo ọpọlọ láti fi mú ìtẹ̀síwájú wá, kò síbi tí ò lè gbé ìlú, ìpínlẹ̀ tàbí orílẹ̀-èdè dé ní rere.
Bẹ́ẹ̀ni fọlọ́run.
Bàbá, tẹ́ ẹ bá ní àǹfààní sí owó,
Bẹ́ẹ̀ni.
kí ni nǹkan tí yóò wà lọ́kàn yín láti ṣe tí yóò mú ìdàgbàsókè bá àwùjọ yín?
Ẹ ṣe rí gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ náà, èyí iná kí ni mọ́tò kékeré á ti ṣe yẹn, a tún wá bá a tún ṣe máa ṣe ní ìfẹ́ bí plane yẹn gan ló wà lọ́kàn mi láti ṣe plane yẹn kó lè kó nǹkan kó fly. A mọ̀ pé mọ́tò eléyìí, nǹkan tá a bá ti ṣe, a ti ṣe yẹn nìyẹn. And I have to thank God for that. Bẹ̀ẹ̀dì ní tí mo tún wà wá lọ́kàn mi pé kí n ṣe bí plane yẹn ṣe máa, bó ṣe máa fly, bó tún ṣe máa gbórúkọ wa yọ Nàìjíríà.
Tí ó fò.
Pẹ̀lú
Ṣé ẹ nímọ̀ nípa ẹ̀ ní, bàbá?
Èyí náà mi ò ní mọ̀ pẹ́ sọ̀rọ̀ mi ẹyin wá tí n bá ti sùn, èmi ni òkè yìí, èmi nìkan mo ń gbé, àwọn family mi ń gbé sàlẹ̀. Máa sùn, máa lọ́ọ̀kẹ́ ilẹ̀kùn, máa máa kàwé lóríṣiríṣi, máa ṣíwèé. Even gan kíní tọ́yọ̀ ọmọ kéékèèké ẹ máa máa rà á, máa tú èmi mọ́, máa tú gbogbo nǹkan tí wọ́n ṣe bẹ́ẹ̀, máa tú wò báwọn náà ṣe ṣe síbẹ̀, àwọn èèyàn náà ló ṣe àgbàdo ìgbé báyìí. Mo fọkọ mi rẹ́ mi fi rent náà. Ẹ mọ̀ gbogbo nǹkan láyé, even gan gbogbo nǹkan kọ́ ni pé kéèyàn lọ léèwé fún. Even gan o lè jókòó lé kó tún fẹ́ mọ̀ ju, because when I was in the school, ọmọ kan wà ní kíláàsì mi, sọ̀rọ̀ mi, primary six daka ìgbà yẹn, títí ṣàwá bá ṣe maths fún wa, ọmọ náà á tún gba ṣọ́ọ̀kì lọ́wọ́ master yẹn, á sọ pé no, kò rí bẹ́ẹ̀. Wọ́n á tún kó àṣẹ kó lọ sọ́dọ̀ headmaster, á tún máa ṣe, ah, ṣé báwọn èèyàn nìyẹn? And I have to do my best. Ẹ̀yin olóyìnbó náà lọ́gbìn lẹ́ máa ń sọ pé do your best and leave the rest. I have to do my best, you understand? Lébi pé èmi gan náà mo gbọ́dọ̀ gbìyànjú. Èmi fi sọ pé okay, if I'm still alive, they will still talk about me. If I'm not, they will still talk about my life, my life, you understand? That's why èmi náà fi ń gbìyànjú pé gbogbo nǹkan tó lọ́n bá fún mi láti ṣe, I will do it, inshallah.
Ní sí pé àwọn ọmọ kéékèèké máa ń wá rent.
Bẹ́ẹ̀ ni, wọ́n fi ń rent àwọn eléyìí. Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ ṣe nítorí àwọn ọmọ tí ó jẹ́ pé àwọn òbí wọn ò láǹfààní láti ra nǹkan ṣeré fún wọn ni, àbí báwo?
Bẹ́ẹ̀ ni, torí ẹ̀ ni mo fẹ́ káwọn ọmọ yẹn kàn mọ nǹkan, kàn mọ mútọ̀ láti wà, kàn mọ nǹkan kan láti wà, àti irú table tennis, snooker, bẹ́ẹ̀ náà la máa fi ń ṣeré bí ilé ìṣeré nìyẹn. Ìyẹn náà la fi lórúkọ pé ṣe bí o ti mọ akọjá yìí ẹ tó bá ní ₦5 rárá, go ní ₦5, bá ní ₦10 rárá, yóò ní ₦10 akọjá yìí ẹ àti ní kẹ̀kẹ́
Àwọn ọmọdé máa ń wá gba kẹ̀kẹ́ gùn bí.
Àwọn ọmọ bíbá yìí wọ́n ń gba kẹ̀kẹ́ ń bì. Kódà.
Ṣé wọn náà ti gbà rí?
Ọmọ tí ó bá ti débi báyìí, ọmọ tí ó bá ti débi kò mọ Kò mọ sábó nìyẹn.
Yóò ti tọ́dún mélòó báyìí?
Tó yá bí 10 years nísìnyí.
Exactly.
Ayé pé ó ti pẹ́ gan-an tí bàbá ti wà ń bí.
Ah, I've been here since 1986.
Ó ní bí ààyè bá gba òun, tóun bá rí owó sí i, ọkọ̀ bàálùú tí yóò máa fò lókè lókù tóun ó tún ṣe. Ṣe bó o ti mọ oníkẹ̀kẹ́ Sábó níkànnì Yorùbá Gidi TV ni o. Ọlákúnlé Fásùgbà. Orí bírèkì ló gbẹ́sẹ̀ lé.
Jẹ́jẹ́ ni o, jẹ́jẹ́ ni o, jẹ́jẹ́ ni o.
Àwọn ọmọ yẹn.
Ibẹ̀ yẹn ò gbà ẹ́.
Mọ́tò ẹ̀ ti ń tàn. Mọ̀súrà gan ó ń tẹná.
Lọ lọ báyìí, lọ báyìí. Lọ. Díẹ̀ díẹ̀ ni o. Ó yá, yí padà. Yí padà. Ó yá, yí tán. Yí.
Ó ti mọ̀ ọ́ gùn náà.
Ẹ ó tó tó. Tó bẹ́ẹ̀. Tó bẹ́ẹ̀. Tó bẹ́ẹ̀. It's okay.
Gbà síbẹ̀. Ọmọ bàbá gbé bàbá. Ẹ̀yin èèyàn wa káàkiri orílẹ̀-èdè àgbáyé, ẹ̀yin olólùfẹ́ ìkànnì Yorùbá Gidi TV, yóò wù mí láti ṣe agbátẹrù fún bàbá ṣe bó ti mọ. Bá a bá rẹ́ni tó gbègbèsè kan tó dáa, ó yẹ ká lè yìnrú ẹni bẹ́ẹ̀ láwo. Níwọ̀n ìgbà tó jẹ́ pé bá a bá rẹ́ni tó wu ìwà burúkú láwùjọ wa, gbogbo wa la máa ń pariwo síta, tá a sì máa ń panupọ̀ láti bá a wí. Bá a bá wá rẹ́ni tó ṣe dáadáa, wọ́n ní yẹnniyẹnni kẹ́ni ṣèmíì. Èmi lérò pé ṣe ló yẹ ká gbárùkù tìrú ẹni bẹ́ẹ̀. Ẹ kàn sí bàbá ṣe bó ti mọ láti ṣe àgbélárugẹ iṣẹ́ ọpọlọ tí wọ́n ń ṣe, kí ọ̀pọ̀lọpọ̀ àlá tí bàbá yìí ní kó lè bá àpàpà wá sí ìmúṣẹ lójú ayé wọn, gẹ́gẹ́ bí wọ́n ṣe fẹ́ kọ orúkọ wọn sílẹ̀ síbi tí kò ní lè parẹ́ láíláí, tí gbogbo àgbáyé yóò sì máa rántí wọn pé nípínlẹ̀ Ògùn ọkùnrin kan ń bẹ tó lu ọpọlọ ẹ̀ láti ṣe nǹkan tí yóò mú tẹ̀síwájú wá. Ìbá jẹ́ wípé ìlú wa jẹ́ ìlú táwọn ìjọba ti máa ń gbárùkù ti ní ranni lọ́wọ́ ni. Dípò orú nǹkan báyìí, bàbá ṣe bó ti máa tún ṣèyí tó dáa jù báyìí lọ nílọ́po 10, kódà nílọ́po 100, tó túmọ̀ sí pé bá a ti ń kówó wa lọ ra ọkọ̀ ayọ́kẹ́lẹ́ láwọn orílẹ̀-èdè káàkiri, tó jẹ́ pé kò sí nǹkan tá a lè ṣe nílùú yìí, ṣe làwa ń gbà látàwọn orílẹ̀-èdè míì. Consumer ni wá, à ń consume, à ń gbà, à ń lo àwọn nǹkan táwọn orílẹ̀-èdè kan ṣe ni. Àwọn tí ń kó àṣe nǹkan, ọ̀dọ̀ wa ló ń bọ̀. Káàkiri àgbáyé wọ́n á ṣe é, bí wọ́n bá ṣe tán, ọ̀dọ̀ wa ni wọ́n ń dump ẹ̀ sí.
Àwa fúnra wa náà lè ṣe nǹkan tá ó tà síta, ṣùgbọ́n kò sí àtìlẹ́yìn ìjọba. Àwa ara wa la lè ranra wa lọ́wọ́. A ṣeé ṣe o.
Ṣé o.
Ọlákúnlé Fásùgbà lórúkọ mi. Ìkànnì Yorùbá Gidi TV lẹ́ ń wò. Àbẹ́ ò rí nǹkan, made in Abẹ́òkúta leléyìí o, made in Abẹ́òkúta. Àwọn nǹkan pọ̀ tó yẹ kẹ́ ẹ mọ̀ nípa ọkọ̀ yìí. Àgbà wa ni mo ṣe.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lékètéńté àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà. Ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear kọ̀ǹténà yín jáde fún yín. Bó ṣe kọ̀ǹténà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà. Product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tẹ́ ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480
àti 09129074004.
Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe bàbá Aládò 08028121088.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú.
Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé. Níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin, Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà, ibẹ̀ lẹ́wà yìí. Máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá.